Tó bá yẹ pa wá ní ẹ̀mí Ọlọ́run, a jẹ́ wípé gbogbo àwọn iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run máa ń ṣe nínú ayé ènìyàn, a jẹ́ pé a ní ẹ̀tọ́, a sì ní àǹfààní láti jẹ́ alábàápín nínú àwọn iṣẹ́ yẹn nìyẹn. Kí ni àwọn iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run máa ń ṣe nínú ayé èèyàn? Ọ̀kan nínú àwọn iṣẹ́ yẹn, òun náà ni àwọn ẹ̀bùn rẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. Olúwa, wa gbàdúrà àwọn wákàtí ọ̀wọ̀ yìí pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa ẹ là wá lójú, Olúwa ẹ ṣí wa ní òye, Olúwa ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó jọba lọ́kàn wa látàrí ọ̀rọ̀ tá a gbọ́ yìí. Olúwa gbàdúrà fún ìdarí ẹ̀mí mímọ́ nínú ẹ̀kọ́ yìí. Olúwa gbàdúrà pé ká mọ nǹkan tó wà ní ọkàn àyà yín gangan, àwa tá a sọ̀rọ̀ ká má sọ̀rọ̀ láti ọgbọ́n orí ara wa, ṣùgbọ́n kí ẹ̀mí yín kó gbẹnu wa sọ̀rọ̀. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ 18 lábẹ́ àkòrí ẹ̀kọ́ tá a pè ní ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Nínú ẹ̀kọ́ tó kọjá, nǹkan tí a bẹ̀rẹ̀ sí bára wa sọ òní pé ẹ̀mí mímọ́ yìí ó wà fún gbogbo wa pátápátá. Bíbélì sọ fún wa nínú ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 16, ó ní pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run, ó ní pé ẹ̀mí Ọlọ́run ń gbé nínú yín. Nígbà tó di orí 6 ẹsẹ̀ 16 náà, ara nǹkan tó sọ fún wọn náà ni pé wọ́n jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run, wípé ó ní pé ìdàpọ̀ kí ló wà láàrin ìmọ́lẹ̀ àti òkùnkùn, ó pè wọ́n ní ìmọ́lẹ̀. Nítorí náà, tá bá sì wo àwọn tí Pétérù ń bá wí, àwọn tí Pọ́ọ̀lù ń bá wí, torí pé Pọ́ọ̀lù ló kọ̀wé yẹn, ìwé Kọ́ríńtì, àyẹn ni Kọ́ríńtì kìíní. Àwọn tó ń bá wí kò ń ṣe pé wọ́n mọ̀ o, kò ń ṣe pé àwọn tó tiẹ̀ mọ̀ tán, nítorí pé a rò pé bóyá nítorí pé a pè wọ́n ní tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́, a jẹ́ pé kò sálébù kankan nínú ayé wọn nìyẹn. Lóòótọ́ onígbàgbọ́ ni wọ́n, lóòótọ́ wọ́n ti gba Jésù lólúwa àti olùgbàlà wọn, ṣùgbọ́n kò ń ṣe wípé bóyá kò sí bóyá ibi táwọn náà kù sí, àwọn oríṣiríṣi àwọn ibi ló wà tó yẹ pé wọ́n kù sí. Tá bá tiẹ̀ ka lẹ́tà yẹn dáadáa, yẹn lẹ́tà tó yẹ pé Pọ́ọ̀lù kọ sí wọn, a ó rí àwọn nǹkan tó jẹ́ pé ó ń gbà wọ́n níwọ̀njú láti ṣe, àwọn nǹkan tó jẹ́ pé ó ń tún pàṣẹ fún wọn náà láti ṣe gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àwọn nǹkan tó ń jẹyọ láàrin wọn tó jẹ́ pé kò tiẹ̀ bójú mu. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nǹkan tí mò ń pàkíyèsí wa sí ni pé ó sì pè wọ́n ní tẹ́ḿpìlì Ọlọ́run, ó pè wọ́n ní tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́, ó sọ pé ẹ̀mí mímọ́ Ọlọ́run ń gbé inú wọn. Nítorí náà ara nǹkan tí a fi ń mọ̀ yàtọ̀ láàrin onígbàgbọ́ àti aláìgbàgbọ́, pàápàá jùlọ nípa ti ẹ̀mí, òun ni wípé onígbàgbọ́ ní ẹ̀mí Ọlọ́run. Nítorí pé ẹ̀mí Ọlọ́run ló sọ wá di mọ̀lẹ́bí Ọlọ́run, òun ló sọ wá di ara Kristi. Ẹ já wo ìwé Éfésù, ìwé Éfésù orí kìíní, ìwé Éfésù orí kìíní ẹsẹ̀ 14. Ó ní pé èyí tí í ṣe ẹ̀rí ìní wa fún ìràpadà ohun ìní Ọlọ́run sí ìyìn ògo rẹ̀. Kó tó di ẹsẹ̀ 14 yẹn, tá bá kà láti ẹsẹ̀ 13, jẹ́ ń padà sí ẹsẹ̀ 13. Ó ní pé nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú nígbà tí ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ìhìnrere ìgbàlà yín, nínú ẹni tí ẹ̀yin ti gbàgbọ́, a fi ẹ̀mí mímọ́ ìlérí nì ṣe èdìdì yín, èyí tí í ṣe ẹ̀rí ìní wa fún ìràpadà ohun ìní Ọlọ́run sí ìyìn ògo rẹ̀. Ẹ ó rí níbẹ̀ yẹn, ó nǹkan tó sọ níbẹ̀ yẹn, ó ní pé ẹ̀mí mímọ́ ni kí ni o, ó ní ṣe ìlérí, ó ní ìlérí nì tí í ṣe èdìdì yín, tí í ṣe, ó pe ẹ̀mí mímọ́ ní èdìdì. Ó sọ pé èdìdì yín, ìyẹn ni àwọn tó ń kọ lẹ́tà fún, àwọn tó ń kọ lẹ́tà sí, ìyẹn ni àwọn ará Éfésù, ìjọ Ọlọ́run tó wà ní Éfésù, tó jẹ́ pé onígbàgbọ́ ni wọ́n tí a ti rà padà, tó jẹ́ pé wọ́n wà ní ipò tí àwa náà wà gẹ́gẹ́ bí onígbàgbọ́. Àwọn ló ń kọ ìwé yẹn sí. Ó wá ń sọ fún wọn wípé ó ní pé ẹ̀mí mímọ́ a fi ṣe kíni, a fi ṣe èdìdì fún wọn. Kí ni ìtumọ̀ rẹ̀? Èdìdì túmọ̀ sí nǹkan tó jẹ́ wípé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní seal. Ìyẹn ni kí ni ìtumọ̀ seal? Seal ni nǹkan tí wọ́n fi sàmì sí nǹkan wípé èmi ni mo ní kinní, tàbí nǹkan tí wọ́n fi buwọ́ lùwé. Ṣé mọ̀ pé tó yẹ kí àwọn agbófinró tẹ bá ti rí táwọn agbófinró tí wọ́n bá ṣèwé fún yàn, bóyá wọ́n ṣèwé ilẹ̀ ni o tàbí ìwé ìní kan tàbí òmíràn, nǹkan kan wà tó yẹ pé nǹkan pupa báyìí tí wọ́n máa ń pè ní seal, wọ́n á lẹ kinní yẹn mọ́ wípé kinní yìí ó ti di ṣíṣe, wípé a ti ṣe, gbogbo àwọn tó wà níbẹ̀ wọ́n ti buwọ́ lùwé wípé kinní yìí o, wípé ó ti di ṣíṣe. Nítorí náà nǹkan tó fi àmì wípé nǹkan tí Ọlọ́run ti ṣe nínú wa, Nǹkan tó fi àmì wípé a jẹ́ ti Ọlọ́run hàn wá, ó ní kí ni? Ó ní ẹ̀mí Ọlọ́run. Nítorí náà, ìdí ẹ̀ jẹ́ kí n ṣe gbogbo àlàyé yẹn ni pé láti lè sọ fún wa wípé kò sí onígbàgbọ́ tí ò ní ẹ̀mí Ọlọ́run. Kò ṣeé ṣe láti jẹ́ onígbàgbọ́ láì ní ẹ̀mí Ọlọ́run. Tó bá pa wá ní ẹ̀mí Ọlọ́run, a jẹ́ wípé gbogbo àwọn iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run máa ń ṣe nínú ayé ènìyàn, a jẹ́ pé a ní ẹ̀tọ́, a sì ní àǹfààní láti jẹ́ alábàápín nínú àwọn iṣẹ́ yẹn nìyẹn. Kí ni àwọn iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run máa ń ṣe nínú ayé èèyàn? Ọ̀kan nínú àwọn iṣẹ́ yẹn, òun náà ni àwọn ẹ̀bùn rẹ̀. Tá a bá lọ sínú ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 12, a ó sọ nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́. Tá bá kà láti ẹsẹ̀ ìkẹrin, ó ní pé ǹjẹ́ onírúurú ẹ̀bùn ni ó wà, ṣùgbọ́n ẹ̀mí kan náà ni. Ó sọ pé onírúurú yẹn ni pé different diversities. Ìyẹn ó ní pé ǹjẹ́ onírúurú ẹ̀bùn ni ó wà, ṣùgbọ́n ẹ̀mí kan náà ni. Onírúurú iṣẹ́ ìránṣẹ́ ni ó wà, ṣùgbọ́n Olúwa kan náà sì ni. Onírúurú iṣẹ́ ni ó wà, ṣùgbọ́n Ọlọ́run kan náà ni, ẹni tí ń ṣiṣẹ́ gbogbo wọn nínú gbogbo wọn. Nítorí náà, nígbà tó sọ pé ó sọ nípa Olúwa, ó sọ nípa ẹ̀mí, ó sọ nípa Olúwa, ó sọ nípa Ọlọ́run, nǹkan kan náà ló ń sọ. Nǹkan kan náà ló ń sọ. Ẹ jẹ́ ká ẹsẹ̀ ìkẹjọ. Ó ní nítorí a ti fi ọ̀rọ̀ ọgbọ́n fún ẹnìkan. Wá bẹ́ẹ̀ ní sọ nípa àwọn ẹ̀bùn yẹn lọ́kọ̀ọ̀kan báyìí. Ó ní a ti fi ọ̀rọ̀ ọgbọ́n fún kíni o, fún ẹnìkan nípa ẹ̀mí, àti fún ẹlòmíràn ọ̀rọ̀ ìmọ̀. Ó di méjì tó dárúkọ ńbẹ̀ yẹn, ọ̀rọ̀ ọgbọ́n àti ọ̀rọ̀ ìmọ̀. Àtàbá tún ka ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé àti fún ẹlòmíràn ìgbàgbọ́, ó di mẹ́ta nípa ẹ̀mí kan náà. Àti fún ẹlòmíràn ẹ̀bùn ìmúláradá, ó di mẹ́rin nípa ẹ̀mí kan náà. Tá bá ka ẹsẹ̀ kẹwàá, ó ní pé àti fún ẹlòmíràn iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu, ó di mélòó? Ó di márùn. Ó ní àti fún ẹlòmíràn ìsọtẹ́lẹ̀, ó di mẹ́fà. Àti fún ẹlòmíràn ìmọ̀ ẹ̀mí yàtọ̀, ó di méje. Àti fún ẹlòmíràn onírúurú èdè, ó di mẹ́jọ. Àti fún ẹlòmíràn ìtumọ̀ èdè, ó di mẹ́sàn-án. Nítorí náà, ẹ̀bùn mẹ́sàn-án ni ó dárúkọ ńbẹ̀ yẹn. Nítorí náà, tá a bá ń sọ nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́, nǹkan tá à ń sọ nìyẹn. Àwọn ẹ̀bùn a sì tún lè pè ní ìfarahàn ẹ̀mí mímọ́, nítorí pé àwọn ẹ̀bùn yìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gbogbo ní wọ́n ti máa ń jẹyọ o, láàárín ìjọ Ọlọ́run náà ti máa ń jẹyọ. Nǹkan tó sì fà tí Pọ́ọ̀lù fi kọ̀wé sí àwọn ará Kọ́ríńtì, ara nǹkan tó fà tó fi kọ̀wé sí wọn, ó ní pé kí wọn ó lè mọ̀ bí wọn ó ṣe rìn nínú àwọn ẹ̀bùn yẹn, débi wípé ìdí ẹ̀ tọ́lọ́run fi fún wọn ní ẹ̀bùn yẹn tí ó yẹ pé yóò farahàn. Tá bá ka ẹsẹ̀ keje, nǹkan tó sọ ni, ó ní pé ṣùgbọ́n à ń fi ìfihàn ẹ̀mí fún olúkúlùkù ènìyàn láti jèrè. Èrè yẹn ó ní àbájáde nǹkan tó jẹ́ kó jẹ́ àbájáde ìfarahàn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn ni pé nǹkan tí Ọlọ́run fẹ́ kárí gbà níbẹ̀, nǹkan tó jẹ́ pé Ọlọ́run torí ẹ̀ fún ìjọ rẹ̀ ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó ní èrè tó ń sọ yẹn. Ó ní pé a fi ẹ̀bùn ẹ̀mí mímọ́ fún ẹnì kọ̀ọ̀kan, fún olúkúlùkù láti ṣe kí ni o, láti jèrè. Ìdí ẹ̀ tí Paul fi kọ àwọn lẹ́tà yẹn sí wọn nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn, ó ní pé láàárín wọn oríṣiríṣi ẹ̀bùn ẹ̀mí mímọ́ ló máa ń jẹyọ. Kò ń ṣe wípé bóyá ó ń kọ lẹ́tà sí àwọn ará Kọ́ríńtì kí ẹ̀bùn ẹ̀mí mímọ́ lè máa farahàn láàárín wọn. Kì í ṣe díẹ̀ tí Paul fi kọ lẹ́tà nìyẹn. Tá bá tiẹ̀ padà sí orí kìíní, a ó rí i pé ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn máa ń jẹyọ dáadáa láàárín wọn. Ìwé Kọ́ríńtì kìíní orí kìíní, tá bá ka ẹsẹ̀ kẹfà, ó ní pé àní gẹ́gẹ́ bí a ti fi ìdí ẹ̀rí Kristi kalẹ̀ nínú yín, tó bẹ́ẹ̀ tí ẹ̀yin kò fi rẹ̀yìn nínú ẹ̀bùnkẹ́bùn, tí ẹ sì ń retí ìfarahàn Olúwa wa Jésù Kristi. Ó ní pé wọn ò rẹ̀yìn nínú kíni, nínú ẹ̀bùnkẹ́bùn yẹn ni pé tá a bá ń sọ nípa àwọn ẹ̀bùn mẹ́sàn-án, àwọn ẹ̀bùn mímọ́ mẹ́sàn-án tá a kà yẹn, àwọn ará Kọ́ríńtì ò kẹ̀rẹ̀, wọn à lè kọyán wọn kéré lórí àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ó wà lára wọn gidi gan ni. Tí wọ́n bá wá sínú ìjọ Ọlọ́run, àwọn rí Paul tiẹ̀ sọ fún wọn, ó ní pé kí wọ́n máa dúró fúnra wọn gan ni. Nítorí náà kò ń ṣe àwọn ará Kọ́ríńtì, wọn ò ń sẹ àwọn tó kẹ́ àṣẹ máa gbà níyànjú pé ta ló lásọtẹ́lẹ̀ nù yín, ta ló ní ìfèdèfọ́ nù yín. Àwọn tó jẹ́ wípé àwọn ẹ̀bùn mímọ́ yẹn ó ń jà lára wọn gidi gan ni, tó jẹ́ pé iná Ọlọ́run wà lára wọn ni. Ṣùgbọ́n ìdí ẹ̀ tí Paul fi kọ lẹ́tà sí wọn, ó ní wípé bí wọ́n ṣe ń fi àwọn ẹ̀bùn mímọ́ yẹn, bí àwọn ìfarahàn àwọn ẹ̀bùn mímọ́ yẹn bó ṣe ń jẹyọ láàárín wọn, nítorí ọ̀nà tí wọ́n ń gbà láti fi àwọn ẹ̀bùn mímọ́ yẹn hàn nínú ìpéjọpọ̀ wọn kò jẹ́ kó sí èrè níbẹ̀. Ìyẹn ni wípé ó ń fa dàrúdàpọ̀. Ìdí ẹ̀yẹn tó fi sọ fún wọn, ó ní pé Ọlọ́run kọ́ ni olùpilẹ̀ṣẹ̀ ìdàrú láàárín àwọn ọmọ Ọlọ́run. Ìyẹn ni pé nínú èdè Gẹ̀ẹ́sì á ní pé God is not the author of confusion. Ibẹ̀ náà ni Paul ti sọ, níbi tó ti ń fún wọn ní ìmọ̀ràn wípé lóòótọ́ lóòótọ́ ẹ̀bùn mímọ́ ń jẹyọ láàárín yín, ṣùgbọ́n ọ̀nà báyìí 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 ló yẹ kẹ́ ẹ rìn.
Ìyẹn ni wípé àwọn ìgbà míì wà, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Àpẹẹrẹ ni wípé tí wọ́n bá fẹ́ sọ àsọtẹ́lẹ̀, ẹnìkan sọ pé èmi ló kàn, ẹlòmíì lè sọ pé èmi ló kàn, ẹlòmíì lè sọ pé mo ní ìran, ẹlòmíì lè sọ pé rárá o, èmi ní èdè àìmọ̀ tí mo fẹ́ sọ, ẹlòmíì lè sọ pé rárá, èmi ní ìtumọ̀ èdè, ẹlòmíì lè sọ pé rárá, èmi ní ọ̀rọ̀ ọgbọ́n, ẹlòmíì lè sọ pé rárá, èmi ní ìmímọ̀ ẹ̀mí yàtọ̀. Nítorí náà ó wá sọ pé ẹ ní sùúrù, ẹ máa dúró fúnra yín, ẹ bá dúró. Nítorí náà ẹ̀bùn mímọ́ yẹn ń jẹyọ láàárín wọn. Ibo ni mo ti rí nǹkan tí mò ń sọ yẹn? Ẹ já lọ sí orí 14. Orí 14, ẹ tẹ́ bá ka ẹsẹ̀ 26 yẹn ni ẹsẹ̀ 26. Ẹsẹ̀ 26, ó ní pé ǹjẹ́ èé a ti ṣe ara nígbà tí ẹ̀yin péjọpọ̀ tí olúkúlùkù yín ní sáàmù kan, ẹ̀kọ́ kan, èdè kan, ìfihàn kan, ìtumọ̀ kan, ẹ máa ṣe ohun gbogbo láti gbéniró. Ṣé ìgbéniró yẹn ó wà lára kíni? Ó wà lára nǹkan tó pè ní èrè. Yẹn ni pé nǹkan tó yẹ kó jẹ́ àbájáde rẹ̀ ó ní wípé tá a bá gbọ́ àwọn nǹkan yẹn, tá a bá gbọ́ bóyá sáàmù ni o, nǹkan tó pè ní sáàmù yẹn báyẹn bí orin ẹ̀mí ló ń sọ, orin tó yẹ pé wọ́n gba ìṣípayá ẹ̀mí mímọ́ bí ti Dáfídì, tó yẹ pé wọ́n gba ìṣípayá ẹ̀mí mímọ́ láti kọ jáde, òun ló pè ní sáàmù. Nítorí náà kò ń ṣe dandan kó jẹ́ pé àwọn sáàmù tí ó wà nínú májẹ̀mú láéláé ló ń sọ. Ó ń sọ nípa àwọn orin tó yẹ pé èèyàn gbà nípa ìṣípayá, nítorí pé ìṣípayá lè wà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí èèyàn ń sọ jáde, ó lè wà nípa orin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó lè wà nípa ìfihàn, oríṣiríṣi ọ̀nà ló lè gbà wá. Ṣùgbọ́n nǹkan tó ń sọ, ó ní pé ìdí ẹ̀ tó fi jẹ́ pé ẹ gba àwọn ẹ̀mí, àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yìí láti jẹyọ láàárín yín, tó yẹ pé ìfarahàn àwọn ẹ̀mí mímọ́ yìí tí yóò fi wà láàárín yín tẹ́ ẹ bá péjọ, nǹkan tó gbọ́dọ̀ jẹ́ ìdí ẹ̀ ni wípé fún ìgbéniró, fún ìgbéniró tó yẹ pé ẹni tó bá jẹ́ onígbàgbọ́ láàárín wọn, tó ìgbà tí yóò bá fi kúrò ńbẹ̀, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Yóò rí wípé ìgbàgbọ́ òun ti rinlẹ̀ sí, yóò rí wípé òun ti gba ọ̀rọ̀ ìyànjú tí yóò jẹ́ kóun tẹ̀síwájú, tí yóò sì jẹ́ kí ẹsẹ̀ òun ó dúró ṣinṣin nínú ìgbàgbọ́ inú Kristi. Nǹkan tí ó gbàbẹ̀ yọ nìyẹn. Kò ń ṣe pé àwọn nǹkan tí ayé yìí ní wà bẹ́ẹ̀ sí rò pé ah, ẹlẹ́mìí mọ̀ ti sọ báyìí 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 báyìí, wòlíì mọ̀ ti sọ báyìí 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 báyìí. Rárá, nǹkan tí ó ṣe ni pé ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó gbèrò, tí ó fún ní ìgboyà nínú agbára Ọlọ́run, tí ó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó dúró ṣinṣin nínú ọkàn rẹ̀, tí ó jẹ́ kí ìgbàgbọ́ rẹ̀ rinlẹ̀, tí ó sì jẹ́ kó dàgbàsókè. Nǹkan tó ń sọ nìyẹn. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé bí ẹnìkan bá fi èdè fọ̀, kí ó jẹ́ ènìyàn méjì tàbí ó pọ̀ tán kí ó jẹ́ mẹ́ta, àti èyí ní ọ̀kọ̀ọ̀kan sì jẹ́ kí ẹnìkan gbufọ̀. Ẹ jẹ́ kí n bí wọ́n ṣe kọ Yorùbá yẹn, ó lè má jẹ́ nǹkan tí ó yé wa dáadáa, ṣùgbọ́n nǹkan tó ń sọ ni pé ó ní pé tí wọ́n bá fẹ́, tí wọ́n bá sọ èdè àìmọ̀, yẹn ni pé tongues, tí wọ́n bá ń sọ èdè àìmọ̀ tí wọ́n sì ń ṣe ìtumọ̀ ẹ̀, ìyẹn ni pé tí wọ́n bá ti sọ èdè àìmọ̀ tó sọ túmọ̀ ẹ̀, kí ni nǹkan tó túmọ̀ sí? Ó túmọ̀ sí àsọtẹ́lẹ̀. Nǹkan pé wọ́n ń pè lásọtẹ́lẹ̀ ni ìfèdèfọ̀ àti ṣíṣe ìtumọ̀ ẹ̀ ní wọ́n ń pè ní àsọtẹ́lẹ̀. Ìyẹn ni pé tí wọ́n bá ti sọ àsọtẹ́lẹ̀, ó ní pé kó jẹ́ èèyàn méjì tàbí mẹ́ta ni ó sọ àsọtẹ́lẹ̀, wípé ká má jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ. Kò ń ṣe wípé àwọn ń sọ wípé tí wọ́n bá ti jù bẹ́ẹ̀ lọ wọ́n ti dẹ̀ṣẹ̀ nìyẹn. Kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Ó ní ìdí ẹ̀ tó fi ń sọ bẹ́ẹ̀. Ìdí tó fi ń sọ bẹ́ẹ̀, ó ní pé kí àwọn yòókù kan ṣe kí ni. Ó wá sọ wípé ẹ jẹ́ á ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé ẹ jẹ́ á ka ẹsẹ̀ 29 yẹn, ẹsẹ̀ 29. Ó ní jẹ́ kí àwọn wòlíì méjì bí mẹ́ta sọ̀rọ̀, kí àwọn ìyókù sì ṣe ìdájọ́. Ìyẹn ni pé tí táwọn àwọn tó pè ń wòlíì ń bá yẹn níbẹ̀ yẹn, àkó ń ṣe dandan kó jẹ́ pé àwọn tó níṣẹ́ ìrànṣẹ́ wòlíì, àwọn tó ń sọ àsọtẹ́lẹ̀ ló ń sọ. Nítorí náà ó ń sọ pé tí èèyàn kan bá sọ tẹ́lẹ̀, torí nǹkan tó sọ débẹ̀ nìyẹn, àwọn tó bá sọ tẹ́lẹ̀, bóyá èèyàn méjì tàbí mẹ́ta tó bá sọ àsọtẹ́lẹ̀, ó ní pé káwọn yòókù ṣe kí ni o, kí wọ́n ó ṣe ìdájọ́, kí wọ́n ó ṣe ìdájọ́. Ìyẹn ni pé kí wọ́n ó gbèrò lórí nǹkan tí wọ́n sọ yẹn, kí wọ́n ó sọ wípé lóòótọ́ lóòótọ́ ó ti sọ báyìí, sọ báyìí, sọ báyìí, sọ báyìí nínú àsọtẹ́lẹ̀ báyìí láàṣẹ látàrí nǹkan tó sọ yẹn. Ó ní pé kí wọ́n ó ṣèdájọ́, nítorí pé ìgbà míì wà tó jẹ́ wípé ẹlòmíì lè sọ àsọtẹ́lẹ̀ tó sì jẹ́ wípé Ọlọ́run kò ní pé Ọlọ́run ò fi nǹkan kan hàn, Ọlọ́run fi nǹkan kan hàn, ó fi nǹkan hàn, ṣùgbọ́n bí ó ṣe ṣàgbékalẹ̀ ẹ̀, ó lè má jẹ́ kó jẹ́ pé nǹkan tọ́lọ́run ní lọ́kàn gangan ló sọ jáde. Kò ń ṣe pé bóyá kò gba ìṣípayá, ṣùgbọ́n ọ̀nà tó fi gbé kalẹ̀, ọ̀nà tó fi gbé ìṣípayá yẹn kalẹ̀, ó ní ọ̀nà tó jẹ́ wípé ó lè má bá nǹkan tọ́lọ́run ní lọ́kàn gangan láti sọ fún wa, ó lè má bàa mú. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé káwọn yòókù kan ṣe kí ni, kí wọ́n ṣe ìdájọ́. Ìgbà míì wà tó jẹ́ pé a lè rẹ́ lómìí tó jẹ́ wípé ó jẹ́ onígbàgbọ́ tí ò dàgbà sókè nínú ọ̀rọ̀ Ọlọ́run, tó sì jẹ́ pé ó ń sàsọtẹ́lẹ̀, ó lẹ́bùn láti sàsọtẹ́lẹ̀, ó ń sàsọtẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan tó ń sọ kò bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Tá bá ka Bíbélì, nǹkan tó bá sì kà nínú Bíbélì, òun ni a gbọ́dọ̀ fi Àṣẹ fún jù. Ìyẹn ni wípé ó gbọ́dọ̀ láṣẹ lórí gbogbo ohun gbogbo tó bá jẹ́ àsọtẹ́lẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, tó bá yẹ pé ẹni tí Ọlọ́run máa ń lò ní àsọtẹ́lẹ̀, tó bá sàsọtẹ́lẹ̀ nǹkan wípé ẹni báyìí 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 ni ó fẹ́ ẹni báyìí báyìí báyìí, ká tiẹ̀ sọ pé àwọn tí ò tiẹ̀ tí ìgbéyàwó ni, tó sọ yẹ pé ẹni báyìí báyìí ni ó fẹ́, ṣé dandan àwọn méjì á gbọ́dọ̀ fẹ́ra wọn ni? Rárá. Ó sọ pé ká ṣe kí ni o, ká ṣe ìdájọ́. Ìyẹn ni ká gbé yẹ̀wò, ká ṣe àgbéyẹ̀wò nǹkan tá à ń gbọ́ nínú àsọtẹ́lẹ̀. Nítorí kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó fi hàn wá wípé dandan nǹkan tán bá ti sọ nínú àsọtẹ́lẹ̀ a gbọ́dọ̀ gbà ni, wípé nǹkan tó Olúwa wí nìyẹn o, nǹkan tó Olúwa wí nìyẹn o. Rárá, kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Nǹkan tó bá Bíbélì mu òun ni wípé ká ṣe àgbéyẹ̀wò nǹkan tá a bá gbọ́. Síbẹ̀síbẹ̀, Bíbélì tún sọ fún wa nípa wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ máa paná ẹ̀mí, ká má paná ẹ̀mí, ká má sọ wípé látàrí nǹkan tẹ́ ti sọ yìí o, àsọtẹ́lẹ̀ yẹn gan wo tiẹ̀ nígbà láàyè nù ìjọ wa mọ́, ẹnikẹ́ni tó bá fẹ́ sọ tẹ́lẹ̀ kó mọ́ lọ sínú ìjọ mi o. Rárá. Bíbélì sọ pé ká má pa iná ẹ̀mí. Ó sọ pé ká má ẹ jẹ́ á lọ sínú ìwé Tẹsalóníkà kìíní orí 5, Tẹsalóníkà kìíní orí 5, tabaka láti ẹsẹ̀ 16, ó wà láàrin àwọn ìlànà ìkẹyìn, ìlànà ìparí tí Paul kọ sínú ìwé Tẹsalóníkà kìíní. Ó ní pé ẹ máa yọ̀ nígbà gbogbo. Yẹn láti ẹsẹ̀ 16 mo ti ń kà. Ẹ máa yọ̀ nígbà gbogbo, ẹ máa gbàdúrà láìsinmi, ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo, nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nínú Kristi Jésù fún yín. Ẹ má ṣe pa iná ẹ̀mí. Nítorí náà ó ní ẹ má ṣe pa iná ẹ̀mí. Kí ni nǹkan tó túmọ̀ sí láti pa iná ẹ̀mí? Ǹjẹ́ mọ̀ pé ó sọ ní ẹsẹ̀ tó tẹ̀lé? Ẹ jẹ́ àwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn. Ó ní pé ẹ má ṣe kẹ́gàn ìsọtẹ́lẹ̀. Nítorí náà ẹ má ṣe kẹ́gàn, ká má kẹ́gàn rẹ̀, ìyẹn ni pé ká má fọwọ́ rọ dànù, ká má fọwọ́ rọ àsọtẹ́lẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n ojúṣe wa ni gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì láti ṣèdájọ́ ẹ̀, ìyẹn ni pé láti ṣe àgbéyẹ̀wò. Ẹ sì rí i pé ó bá nǹkan tí Jòhánù náà sọ nínú ìwé Jòhánù kìíní orí 4, nígbà tó sọ pé ká máa dán gbogbo ẹ̀mí wò. Nǹkan tó ń sọ náà nìyẹn. Ìyẹn ni pé ká máa ṣàgbéyẹ̀wò nǹkan tá a bá gbọ́, bóyá wàásù ni o, bóyá àsọtẹ́lẹ̀ ni o, bóyá ìran ni o, bóyá ohunkóhun tá a bá gbọ́ tí wọ́n sọ wípé nípa ìṣípayá ni, nítorí pé àwọn ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ọ̀rọ̀ ìṣípayá ni gbogbo ẹ̀. Nǹkan tẹ́mi Ọlọ́run máa ń fún èèyàn, ìṣípayá ni. Bá a ṣe sọ jáde, ìkàwọ́ wa ló wà. Mo ti sọ yẹn fún, mo ti ṣàlàyé yẹn fún wa nínú àwọn ẹ̀kọ́ tó kọjá. Nítorí náà àwa wà ṣàgbéyẹ̀wò ẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run pé ṣé nǹkan tá à ń gbọ́ yìí só bá ìfẹ́ Ọlọ́run mu, só gbá ọ̀rọ̀ Ọlọ́run mu, só jẹ́ nǹkan tọ́lọ́run ti sọ, tọ́lọ́run ti ń gbìyànjú láti sọ fún wa náà tẹ́lẹ̀. Ǹjẹ́ ẹnikẹ́ni wà láàrin wa tó jẹ́ pé Ọlọ́run ti bá sọ nǹkan báyìí tẹ́lẹ̀? Nítorí náà ó sì ṣe ọ̀nà la lè fi ṣàgbéyẹ̀wò nǹkan tá à ń gbọ́, ká máa tẹ̀lé àwọn nǹkan tá a rò pé bóyá Ọlọ́run ló bá wa sọ̀rọ̀, tó sì jẹ́ pé kò ń ṣèfẹ́ Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àtúbàdọ̀là a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.